Bá ti yá, ẹ sọ fún mi. Ó ti yá sà. Ń bọ̀. Ọ̀yá. Good afternoon, my viewers. Ẹ káàsán káàkiri gbogbo ibi tí a ti ń wò wá tàbí tí ẹ ti ń gbọ́ wá. A kú ìsinmi òní. We greet you for happy Sunday. Ní òní ní ìjẹ́jọ́, àwọn ohun tí a yẹ̀wò ní a yẹ̀wò nípa ohun tí a pè ní òǹkà èdè Yorùbá, Yorùbá numerals. Lónìí, a fẹ́ wò nípa àwọn nǹkan kan nípa bá kí ni a tún tẹ̀síwájú láti lè mọ̀ nípa èdè Yorùbá sí i bákan náà. Àwọn ohun tí a fẹ́ wò nípa èdè Yorùbá yìí tí a fẹ́ mọ̀ sí i, a ti mọ̀ báwo ni Yorùbá ṣe ń ka nǹkan. How we've learned about how Yoruba make counting, how Yoruba count in their own ways. Àwa fẹ́ mọ̀ lónìí, ohun tí a fẹ́ mọ̀ ni a fẹ́ mọ̀ nípa àwọn ẹ̀yà ara tí a ń pè ní part of the body, so that in your environment, within yourself, you should be able to know something, your part of the body in Yoruba way. How do they call your part of the body? That is what we want to examine today. That is what our teaching will be basically upon today. We want to learn about our body system, about our body, part of our body. How do we name part of our body in Yoruba? Ohun tí a fẹ́ wò lónìí ni wípé a fẹ́ wò báwo ni a fẹ́ wò nípa àwọn báwo ni wọ́n ṣe ń pe àwọn ẹ̀yà ara kọ̀ọ̀kan tí ó wà ní ara wa láti irun títí dé èékánná ẹsẹ̀, from here to the toes. We want to examine how do we call our part of the body in Yoruba system. Let's start from irun. Irun. Okay, let's start from our ear. The hair from our head. Any type of hair, whether hair from our hand or leg, the hair that grow from our leg, or for the head, or any part of the body. Hair, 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 H-A-I-R, hair, hair is called irun in Yoruba. Irun, irun tí a wà lórí, the hair that we have at our head, the hair that grows up from our head or from our body system. Some people grow hair for their hand, leg, and other part of the body. Here, that type of hair is called, the type of hair is called irun, irun, irun. But the one that we have in our head is called irun orí, irun orí, irun orí. That is the hair that we have in our head. But the general name for the hair is irun. The general name for the hair is irun. Ẹlẹ́ẹ̀kejì tí a fẹ́ wò ni, ẹ jẹ́ kí a wò ní nípa head, head itself. We said the hair that we grow in our head is called irun orí. And the general name for the hair is irun. Head, head, orí, head, orí, our head, orí wa báyìí, orí wa gangan, our physical head, the whole head tá a mọ̀, gbogbo what we know as our head is called orí, orí. We have here, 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 the one we use for hearing, here, our ear that I've touched, I'm touching now, this one, we have two. Any human being, we have two here. We have two here. We call it etí in Yoruba. We call it etí in Yoruba. We call it etí, etí, etí in Yoruba. Another part that we want to examine, let's go to after ear, tako létí. Ẹ jẹ́ kí a wo nose. This nose, the nose I'm touching, this one I'm touching, this is the nose that we use in smelling. The nose that we use in smelling, that we use in smelling, and the one that we use in breathing in air. Nose is called imú, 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 imú. This our cheek, ẹ̀kẹ́, this one that I'm talking, this cheek, cheek, this one that I'm touching, this that we have at the both left and right of our mouth, cheek, cheek, is called, à ń pè ní ẹ̀rẹ̀kẹ́, ẹ̀rẹ̀kẹ́ ní èdè Yorùbá, ẹ̀rẹ̀kẹ́ ní èdè Yorùbá. Lẹ́yìn eléyìí, let's go to shoulder. This, we have left shoulder, likewise we have right shoulder, left shoulder, right shoulder. This is our shoulder, shoulder, shoulder. Shoulder òun ni à ń pè ní èjìká, èjìká, èjìká. Let's continue from where we stop. Next to èjìká is, we have two, we have our breast, breast, breast. What we call our breast in Yoruba is breast. Our breast is called ọyàn or ọmú. We have breast. We have breast. Both male and female have breast. Both male and female, we have breast. We have left and right breast. Breast in our body, either for female or for male, is called ọyàn or ọmú. Ọyàn or ọmú. Both male and female have. Another one we are going to is eye, eye, ojú, ojú, ojú. This is our eyes, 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 the two eyes, but the two is called ojú. We don't pluralize it. Eye, eyes, eyes, ojú, ojú, ojú. That is our eyes. Our eyes is called ojú. Let's go on to another one. We have waist, waist, our waist, body, ìbàdí. This is our waist. This is our waist. We know our waist in the body. This is our waist, waist, waist. Ojúgun. Let's go to left to ìbàdí, our waist. We have this shin, shin, ojúgun, ojúgun, ojúgun. Let's go to after chin. We have heel, heel. We have heel. Heel is our gìgísẹ̀. Let me touch you our heel. This is our heel. You can see this is our heel. Ojúgun. This is heel, gìgísẹ̀. This is our gìgísẹ̀. So heel. Let's go to, before we go over again, let's do this chin. Àgbọ̀n. Let's go over it again. Let's go over it again. Then what we are trying to examine is part of the body, so that we should be able to identify and call our body, part of our body in Yoruba language. What we normally call every type of the part of the body in Yoruba. The hair, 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 any form of hair that grow in our body, either the one at our head Or the one at our leg or at our hand or at our private body. We call it hair. Hair. General name for hair. Irun, irun, irun. Next to it is our head, our physical head, the whole head is called orí, orí, orí in Yoruba language. Hair, irun, hair, irun, irun, head, orí, ear, ear that we one that we use in hearing, etí, etí, ear, etí, nose, nose, the one we use in smelling or we use in breathing air and breathe out is called imú, imú, imú. We have cheek, cheek, this our cheek in our mouth, in our head, cheek is called ẹ̀rẹ̀kẹ́, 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 ẹ̀rẹ̀kẹ́. We have our shoulders, shoulders, the two, both left and right shoulders. We have left shoulder, right shoulder, both left and right shoulder is called èjìká, èjìká. You don't pluralize it in Yoruba, whether the two èjìkás or whatever you are referring to one, but it's called èjìká. Either you are talking of the both left and right, or you want to address the two together, it is called èjìká. Yálà pé ohun tí à ń gbìyànjú láti sọ ni wípé yálà pé à ń sọ nípa èjìká tí apá ọ̀tún àti èjìká tí apá òsì, orúkọ tí a mọ̀ wọ́n sí ni pé èjìká ni wọ́n. A sọ wípé nítorí wọ́n jẹ́ méjì a gbọ́dọ̀ sọ wọ́n di ọ̀pọ̀. Èjìká ni a mọ̀ wọ́n sí. Lẹ́yìn èjìká tá a mọ̀ sí shoulder, èyí tó kàn tí a tún yẹ̀wò ni breast. Breast, both male and female, both woman and man have breast, breast, breast. Either the one woman use in breastfeeding or the natural one for man is called ọyàn, ọyàn tàbí ọmú, ọyàn tàbí ọmú. Breast is called ọyàn tàbí ọmú. Lẹ́yìn, after the breast, let's quickly go to eye. Eye, eye, the one we use in seeing, the one we use in movement to see things that we want to, wherever we want to go. So that is our directors that direct us, our eyes that make us to see things is called ojú. Òun ni à ń pè ní ojú, ojú tí a fi ń rína, the eyes that we use in seeing things, òun ni à ń pè ní ojú. Waist, waist, our waist. When you see, anytime you want to take, a tailor want to take the measurement, he or she will take measure, he will measure, take our measurement, the waist, ìbàdí, it is called ìbàdí. The waist is called ìbàdí. You know, this is our waist, this is our waist, just up here, this is our waist in the body. After the waist, the waist is called ìbàdí, ìbàdí, ìbàdí. After waist, we want to examine shin, shin. The one, this is our shin here, here. This is our shin. We call it ojúgun, ojúgun, ojúgun. That is what we call ojúgun. This is our heel, heel, heel. Oh, we call it gìgísẹ̀, gìgísẹ̀, gìgísẹ̀. Here after heel, we have chin, chin, chin. Chin is àgbọ̀n, àgbọ̀n. This is our chin, this is our chin, this is our chin. It is called àgbọ̀n, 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 àgbọ̀n. Next to this is, let's quickly go to the next one. The next one is, let's do the next one and see. We have eyín, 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 teeth, teeth. We have teeth, chest, chest. We repeat it. Chest is àyà, àyà, àyà. Mouth, mouth, mouth is ẹnu, Ẹnu. We have neck, neck, ọrùn. Stomach, stomach. I will explain more. Stomach is ikùn, ikùn. After stomach, we have our arm, arm. It is called apá. Let me quickly explain this. Teeth, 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 both either upper teeth or lower teeth, either lower teeth or upper teeth. One, this is our teeth, teeth, either both, either teeth at lower jaw or at upper jaw. It is teeth. It's called eyín, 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 eyín. Yálà eyín òkè tàbí eyín ìsàlẹ̀, wà ń pè ní eyín. Lẹ́yìn rẹ̀, we have chest. This is our chest, chest. This is our chest. We normally see how the footballer, they will say chest it down, chest it. They will use chest. Either that is àyà. Our chest is àyà. After chest, let's see this. Mouth, mouth, mouth. This is our mouth. Ẹnu. It is called ẹnu. Mouth, ẹnu. Neck. This is our neck. This is our neck. We all know neck. When you want to call it, you be able to call it one after the other, so that you call it the Yoruba name. We all know the English name for every part of our body. The part of our body, we can name it in English language, but we want us to know the how we call it in Yoruba language too, so that you should be able to, anybody, if anybody asks you to touch your head, you be able to say fọwọ́ kan orí rẹ, you be able to touch it. So o lè fọwọ́ kàn. And after this, we will do little thing. Neck, ọrùn. Stomach. This is our stomach, stomach. Ikùn, ikùn, ikùn is our stomach. Ikùn is our stomach. Ikùn is our stomach. After this, arm, arm, arm. This is apá, apá, apá. After this, we have this, we have after apá, this is the one we are going to examine another one that we call itan, thigh, thigh, itan. I will show it to us again. Itan. Finger, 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 ìka ọwọ́. Toe, toe, ìka ẹsẹ̀. Foot, foot, foot is called àtẹ́lẹsẹ̀, àtẹ́lẹsẹ̀. We now have navel, navel, ìdodo. Knee, knee, knee. Yes, let's continue before we go over again. We stop at apá, apá. This is our apá. This is arm, arm. Itan, itan. This is our thigh, thigh, itan. Finger. This is our finger, finger, finger. Ìkawọ́, finger, finger. We all know we have five. 1, 2, 3, 4, 5. Finger, ìka Ọwọ́. Toe, toe, this is our toe. Ìka ẹsẹ̀, toe, toe, ìka ẹsẹ̀. Foot, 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 àtẹ́lẹsẹ̀, foot, foot, àtẹ́lẹsẹ̀. Navel, navel, ìdodo, the one we have here at the middle of our stomach, very small like this. We normally have some that have big navel. Ìdodo, ìdodo. Knee, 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 orúnkún, knee, orúnkún. Let me go over again. Let's go over again and see what we will do again after this. The one we call teeth. We have upper teeth and lower teeth. We have upper teeth and we have lower teeth. Lower teeth and upper teeth, any form of teeth in our mouth we have. We normally say we have 32. 32, either for animal or human being. Teeth, any form of teeth is called eyín in Yoruba language. Eyín in Yoruba language. Our chest, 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 chest. This is our chest. It is called àyà, àyà, àyà. Chest is called àyà. Mouth is called ẹnu. Mouth is called ẹnu. Neck, neck, neck is called ọrùn. Neck, ọrùn, neck, ọrùn, neck, ọrùn. Stomach, stomach, ikùn wa, ikùn wa. Either small one or big stomach, either small stomach or big stomach. It is called ikùn in Yoruba language. Arm, arm, apá, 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 arm, apá. This is our arm. The whole of this is apá, arm, arm. Thigh, thigh, itan, thigh. Both is for both male and female. We all have it. Any human being, we have it. Thigh, thigh, itan. Finger, finger, finger. We have this 1, 2, 3, 4, 5. 1, 2, 3, 4, 5. Both at our left hand and right hand, we have 5, 5 fingers. 5, 5 fingers. The finger is called ìka ọwọ́. This is ìka ọwọ́ 1, ìka ọwọ́ kìíní, ìkejì, 1, 2, 3, 4, 5. Ọmọ ìka ọwọ́ eléyìí kékeré nìyí, èkejì nìyí, ẹ̀kẹta nìyí, ẹ̀kẹrin. Òun ni à ń pè ní ìka ọwọ́. Ẹyọ kọ̀ọ̀kan rẹ̀ ni à ń pè ní ìka ọwọ́. Toe, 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 ìka ẹsẹ̀. Likewise, we have in our leg too. This is our toe down here. Toe, we have 5 at the left, 5 at the right too. We have 5 at the left leg, both 5. We have 5 at the right leg too, to make 10. That means we have 10 fingers at our left and right hand. We have 5 fingers at our right hand, 5 fingers at our right hand. Both toes, we have 5 toes at our right leg, 5 toes at our left leg. Àwọn tí à ń sọ fún wa ni pé ọmọ ìka ọwọ́ márùn-ún, ọmọ ìka ọwọ́ márùn-ún márùn-ún ni a ní ní apá ọ̀tún, a ní márùn-ún ní apá òsì, a ní márùn-ún ní apá ọ̀tún, a ní márùn-ún ní apá òsì. Nínú ìka ẹsẹ̀, ọmọ ìka ẹsẹ̀ bákan náà, a ní márùn-ún ní ẹsẹ̀ ọ̀tún, a ní márùn-ún ní ẹsẹ̀ àlàáfíà tí wọ́n ń pè ní ẹsẹ̀ òsì. A rí i pé àwọn máa ń pè ní ẹsẹ̀ òsì, left ẹsẹ̀ òsì, right ẹsẹ̀ ọ̀tún, left, anything left is right, right is òsì. At the same time, àwọn máa ń pè ní apá àlàáfíà, ṣùgbọ́n wọ́n ń pè ní apá ọ̀tún, apá òsì. If you are going to somewhere in direction, they will say, are we going left side or right side? Sáà lọ àyà sí apá ọ̀tún ní àbápá òsì tàbí apá àlàáfíà wa. That is left and right. Left is òsì or àlàáfíà, Right is ọ̀tún. That is another thing. We have left, our left hand, left hand ọ̀tún, right hand òsì, apá ọ̀tún. We have our right hand. Our right hand is apá ọ̀tún, left hand apá òsì. Let me write it for us. Let me write it for us. Our left hand, left hand is called apá ọ̀tún. Right hand, right hand, right hand, apá òsì tàbí àlàáfíà. Likewise, we have right leg, right leg, ẹsẹ̀ ọ̀tún, left leg, ẹsẹ̀ òsì tàbí àlàáfíà. On this, let's go before we move. So this is our physical part of our body. This is our physical part of our body that we should be able to know. The whole our body is, part of our body is called part of the body. In Yoruba, you call àwọn ẹ̀yà ara. Part of the body, what we are examining today is part of the body. Àwọn ẹ̀yà ara, all we are examining all these part of our body from our toe, irun orí, láti irun orí, we have hair, orí, hair, nose, irun orí, that is hair, head, hair, mouth, teeth. All these our physical part of the body is what we are trying to examine. Àwọn tí à ń wò ní àwọn ẹ̀yà ara wa kọ̀ọ̀kan láti irun orí wa, aṣọ láti hair, irun, head, orí, ear, etí, nose, imú, cheek, ẹ̀rẹ̀kẹ́, shoulder, èjìká, breast, ọyàn, eye, ojú, waist, ìbàdí, shin, ojú, ojúgun, shin, ojúgun, heel, gìgísẹ̀, chin, àgbọ̀n. This is teeth, eyín, chest, àyà, mouth, ẹnu, neck, neck, ọrùn, stomach, ikùn, arm, apá, thigh, itan, finger, ìka ọwọ́, toe, ìka ẹsẹ̀, foot, àtẹ́lẹsẹ̀, navel, ìdodo, knee, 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 knee is orúnkún, knee is orúnkún, knee is orúnkún. Left hand, this is our left hand, right hand, left hand is apá òsì, left hand is apá òsì, left hand apá òsì, right hand apá ọ̀tún tàbí àlàáfíà. Right leg, right leg, ẹsẹ̀, this is our right leg, right leg is ẹsẹ̀ ọ̀tún, left leg ẹsẹ̀ òsì tàbí àlàáfíà. Maybe we should be, by now we should be able to get it right now before we move to another aspect. Before we move to another aspect, let me quickly rush over again and move to our inner part. What do they call part of our body? Hair, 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 irun, head, orí, ear, etí, nose, imú, cheek, ẹ̀rẹ̀kẹ́, shoulder, èjìká, breast, Ọyàn tàbí ọmú. You can call it ọyàn or ọmú. A lè pe breast ní ọyàn tàbí ọmú. Eye, ojú. Eye, ojú. Waist, ìbàdí. Chin, shin, ojúgun. Heel, gìgísẹ̀. Chin, àgbọ̀n. Teeth, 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 eyín. Chest, àyà. Mouth, ẹnu. Neck, ọrùn. Stomach, ikùn. Arm, apá. Thigh, itan. Finger, finger, ìka ọwọ́. Toe, ìka ẹsẹ̀. Foot, àtẹ́lẹsẹ̀. Navel, navel, ìdodo. Knee, orúnkún, orúnkún. Left, left hand, left hand, apá àlàáfíà tàbí this is our left hand, left hand, apá àlàáfíà, apá àlàáfíà tàbí apá òsì. Right hand, apá ọ̀tún. Left leg, ẹsẹ̀ àlàáfíà tàbí ẹsẹ̀ òsì. Right leg, ẹsẹ̀ ọ̀tún, ẹsẹ̀ ọ̀tún. Let's go to another part of our body again. Let's move to another part. I think we should be able to get this physical part of body right. We examine our physical part of the body. Physical part of the body. We want to examine another one. Another one. Lung. We have lung, our lung, tongue, and palate. We have lung, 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 ẹ̀dọ̀fóró. We all know what our lung is. It. We call it ẹ̀dọ̀fóró in Yoruba. Ẹ̀dọ̀fóró, lung. We have left and right. Ẹ̀dọ̀fóró, tongue, tongue. This is our tongue. The one in our mouth. Tongue, tongue, tongue. Ahọ́n, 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 ahọ́n. Hard palate, àjà ẹnu, àjà ẹnu, àjà ẹnu. Hard palate, hard palate, hard palate. A lè tún sọ pé a ní gògóńgò, gògóńgò, larynx, larynx, larynx. This is go, go, go. This is our larynx, larynx, gògóńgò, gògóńgò, gògóńgò. Another one is kòmú òkun. We have ìta gògóńgò. That is outer larynx. Ìta gògóńgò. Inner, inner, inner one. Inner. Inner larynx.
Inú gògóńgò, inú gògóńgò. Ohun tí à ń sọ rèé, this is what we are saying. Let me explain the little one. We have length, long, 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 ẹ̀dọ̀fóró, ẹ̀dọ̀fóró. Lung is called ẹ̀dọ̀fóró. Lung là ń pè ní ẹ̀dọ̀fóró nínú èdè Yorùbá. Lung wa tó wà ní inú ikùn wa, the one that we normally use, that we use in breathing in, the air that we breathe in and the one that we breathe out normally come from, that we have in our stomach. The lung that we have in our stomach, both at the left and the right lung, is called ẹ̀dọ̀fóró. Tongue, tongue, the one that tongue that we use in tasting, the one that we use in tasting, òun ni à ń lò láti lè fi máa mọ bí nǹkan adùn. Hand, àwọn ni à ń pè ní tongue, òun là ń pè ní ahọ́n, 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 ahọ́n. Àjà ẹnu, àjà ẹnu is called hard palate, hard palate, hard palate, àjà ẹnu. Larynx, gògóńgò, ní eléyìí ni à ń pè ní gògóńgò tí a pè ní vocal cord, òní à ń pè ní vocal cord tí a fi ń sọ̀rọ̀, òní larynx, gògóńgò. Ìta gògóńgò, this is outer larynx. Ìta rẹ̀, the one we see physically here, the one that we see physically here is called ìta gògóńgò. Inner side, inner side, the one that we have inner side when we open is inú gògóńgò, inú gògóńgò. Let's go to another tánà ọ̀fun, tánà ọ̀fun. Let's go to tánà ọ̀fun. That is vocal cord, vocal cord, vocal cord. Vocal cord is called tánà ọ̀fun. Vocal cord is called tánà ọ̀fun. Ká ọ̀fun, ká ọ̀fun, vocal cord. Cavity, cavity, cavity. This is okay. Let me, this one escape my mind. Ètè, ètè, lip, ètè, lip, èrìgì, èrìgì. This is ètè, the one we have this as ètè, let down and up. Ètè òun ni à ń pè ní lip, lip, lip. This is the lip. This is lip is called ètè, ètè. Èrìgì is alveoli, alveoli. Bákan náà ní we have this upper lip, upper lip. We have lower lip. We have upper lip, ètè òkè, ètè ìsàlẹ̀, ètè ìsàlẹ̀. We have, what we are saying is this: ètè òkè, upper lip. The general name for lip is ètè. If you want to categorize it and group it into group, we have ètè, ètè òkè, that is upper lip, ètè ìsàlẹ̀, lower lip, lower lip, lower lip. And likewise you have èrìgì, èrìgì at our jaw here, that is alveoli, alveoli, èrìgì, èrìgì. Ohun tí a tún fẹ́ wò lẹ́yìn àwọn eléyìí, a ti wò nípa ohun tí a mọ̀ sí lungs, lungs, lungs. A ti mọ̀ nípa ẹnu, mouth. Ẹ jẹ́ tó sáré wo àwọn ohun tí a mọ̀ sí lungs, tí a mọ̀ sí ẹ̀dọ̀fóró. Òlélé, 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 uvula. All this we are examining, we have it in our body system. We have it in body system. Àwọn tí a fẹ́ wò ní òlélé, uvula, kòmóòkun, trachea. A wá fẹ́ tún wo àwọn nǹkan lẹ́yìn èwo eléyìí tí a ti wò. Ẹ jẹ́ kí a wo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí oríṣi ọ̀nà méjì pàtàkì ni a lè pín àwọn ẹ̀yà ara ẹ̀fọ̀ tí a ń lò sí. We can classify this type of what we have as this. We have two types of type of this part of the body, but we don't want to go to this today. Let me go over this again. We have lungs, lungs, ẹ̀dọ̀fóró, tongue, ahọ́n, hard palate, àjà ẹnu, larynx, gògóńgò, outer larynx, ìta gògóńgò, inner larynx, inú gògóńgò, vocal cord, kánà ọ̀fun, ètè, lip, èrìgì, alveoli, ètè òkè, upper lip, ètè ìsàlẹ̀, lower lip, òlélé, uvula, kòmú òkun, trachea. Àwọn nǹkan tí a fẹ́ yẹ̀wò gẹ́gẹ́ bí àwọn ẹ̀yà ara níkọ̀ọ̀kan, kí a wá tún bẹ̀rẹ̀ láti orí ìbẹ̀rẹ̀ láti lè wò ní ẹyọ kọ̀ọ̀kan láti ara wa láti máa fi àwọn àpẹẹrẹ kìíní yìí hàn. Fún bí àpẹẹrẹ, a ní ní orí wa, we have our ear, hair, irun, this orí, hair, etí, etí, nose, imú, teeth, eyín wa. We have upper teeth and lower teeth. Eyín òkè, eyín òkè is upper teeth. Eyín ìsàlẹ̀, lower teeth. Ètè ìsàlẹ̀, lower lip. Ètè òkè, upper lip. Ètè ìsàlẹ̀, ètè ìsàlẹ̀, lower lip. Ètè òkè, upper lip. We have nose, nose, imú, nose, imú, nose, imú, nose, imú. Lẹ́yìn rẹ̀, we have chin, àgbọ̀n, àgbọ̀n, chin, àgbọ̀n, neck, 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 ọrùn, neck, ọrùn, neck, ọrùn, shoulder, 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 èjìká, shoulder, èjìká, shoulder, èjìká, arm, apá, arm, apá, arm, apá, left arm, apá àlàáfíà tàbí apá òsì, apá àlàáfíà. This is left arm, left arm, right hand, right hand. We have apá. Lẹ́yìn apá, we have finger, finger, finger. We have five fingers in the right hand, five fingers. A ní fingers, ọmọ ìka ọwọ́, ọmọ ìka ọwọ́, ọmọ ìka ọwọ́, finger, fingers. We have fingers. We have 1, 2, 3, 4, 5. A ní ọmọ ìka ọwọ́ márùn-ún, márùn-ún ni wọ́n. Wọ́n tún fún un lórúkọ, ṣùgbọ́n a nílò láti dá orúkọ wọn. Finger kékeré ọmọ ni wọ́n pè ní ọmọ ìka ọwọ́. The smallest one is ọmọ ìka ọwọ́. A rí i pé báyọ̀ ni wọ́n ṣe ń pè eléyìí tó tóbi jù tí ẹ mọ̀nà sókè òun ni wọ́n ń pè ní àtàǹpàkò, àtàǹpàkò, àtàǹpàkò. Ọmọ ìka ọwọ́, ọmọ díndínrín ọwọ́, ọmọ díndínrín ọwọ́, àtàǹpàkò, ìlábẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n a fẹ́ tún wò hand, hand, Apá, hand, ọwọ́ ọ̀tún. This is our right hand, right hand, hand apá, left hand. The whole of this is hand. The whole of this is arm. Ibi tí à ń pè ní arm. A rí i pé apá, the whole hand is apá ọ̀tún, right hand, right hand, right hand, left hand, apá ọ̀tún, apá ọ̀tún, apá òsì tàbí apá àlàáfíà. Lẹ́yìn rẹ̀, we have what we call stomach, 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 ikùn, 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 stomach, ikùn. This is our waist, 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 ìbàdí, ìbàdí. Thigh, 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 itan, itan, itan. Knee, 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 orúnkún, orúnkún, knee, orúnkún, knee, orúnkún. We have our gìgírísẹ̀. This is our gìgírísẹ̀ here, here, knee here. Lẹ́yìn àwọn nǹkan wọ̀nyí tí a ti wò, a rí i pé láti irun orí wa, nínú wa ni a ti ní àwọn tí a mọ̀ sí lungs. Inú wa, we have it inside in our belly, in our stomach, we have what we call lungs. We have right and left. Òun ni à ń pè ní ẹ̀dọ̀fóró. The air that we breathe in and the one that we breathe out. Normally, the air that we breathe in goes into our lungs. The one we breathe out comes out from our lungs for speech making. Ohun tí ibi tí èémí wa ń lọ sínú, èémí tí a mí sínú àti èémí tí a mí sóde, inú ẹ̀dọ̀fóró ni ó ń lọ. Lẹ́yìn rẹ̀, a rí ohun tí a pè ní tongue, ahọ́n, ahọ́n, ahọ́n. Ní òkè ẹnu wa yìí ni a pè ní up hard palate, àjà ẹnu, àjà ẹnu ní hard palate lókè ẹnu ni a pè ní àjà ẹnu. Larynx, larynx ó ní a mọ̀ sí gògóńgò, gògóńgò wa. Outer larynx, ìta gògóńgò. This is outer larynx, gògóńgò yìí tí a fi ń sọ̀rọ̀. Inner larynx, òun wà ní inú lọ́hùn, inú gògóńgò. Vocal cord, tọ́nà ọ̀fun. Ètè, ètè, this is lips, lips, ètè, ètè. Lẹ́yìn rẹ̀ la sọ wípé ètè méjèèjì à ń pè ní ètè, ṣùgbọ́n tí a bá fẹ́ pín ètè ìsàlẹ̀, ètè òkè, ètè ìsàlẹ̀ is lower lip, lower lip. Ètè òkè is upper lip, upper lip. Eyín ìsàlẹ̀, this is eyín ìsàlẹ̀, lower teeth, lower teeth. The eyín òkè is upper teeth. Èrìgì, alveoli, alveoli. Ètè òkè, upper lip. Ètè ìsàlẹ̀, òlélé, uvula. Kò mú òkun, trachea, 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 kò mú òkun. A rí i pé ẹ ní ẹ̀ka kò mú òkun náà, a ní branch ẹ̀ka kò mú òkun náà, a ní ẹ̀ka kò mú òkun náà, ẹ̀ka kò mú òkun, ẹ̀ka kò mú òkun. That is branch of trachea, branch of trachea. Òun náà wà, òun ni òpó náà is a root passage, is the root passage for the air we breathe in and the air we breathe out. Before we round up for today, let me quickly go over from the beginning to the end again, naming some of our part of the body so that we will be able to say it after me. As I will be able to say in our homes, we will be able to say it in a way we supposed to say it in our different homes, wherever we are. Àwọn tí à ń sọ ní àwọn ẹ̀yà ara, part of the body. A wá bẹ̀rẹ̀ láti orí, let's say orí, head, irun, hair, etí, ear, etí, ear, irun, hair, orí, head, etí, ear, imú, imú, nose, ẹnu, ẹnu, mouth, ẹnu, mouth, ẹnu, mouth, àgbọ̀n, chin, àgbọ̀n, chin, àgbọ̀n, chin, etí, etí, ear, etí, ear, neck, neck, ọrùn, neck, ọrùn, chest, chest, àyà, chest, àyà, breast, ọyàn, ọyàn tàbí ọmú, breast, ọyàn tàbí ọmú, stomach, Stomach, ikùn, ikùn, stomach, ikùn. Waist, waist, ìbàdí, waist, ìbàdí, waist, ìbàdí. Thigh, itan, thigh, thigh. Here, the one that is big here in our leg, thigh, thigh, èyí is itan, itan. Knee, knee, ojúgun, ojúgun, knee, ojúgun, ojúgun. After this we have gìgìrísẹ̀, gìgìrísẹ̀. After this we have fingers, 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 ọmọ ìka ẹsẹ̀, fingers. A ní toes, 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 toes. We have five toes in the right hand, five toes in left leg, five toes in left leg, five toes in right leg. We have five fingers in right hand, five fingers in left hand. After this we have foot, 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 àtẹ́lẹsẹ̀, foot. This is our, when we are walking with our bare foot. When you say you are walking with our bare foot, that is à ń fi àtẹ́lẹsẹ̀ wa rìn láì wọ nǹkan kan, bare foot, àtẹ́lẹsẹ̀. Lẹ́yìn rẹ̀ la wá lọ sórí lungs, lungs, ẹ̀dọ̀fóró, tongue, ahọ́n, hard palate, àjà ẹnu, àjà ẹnu, larynx, gògóńgò, outer larynx, ìta gògóńgò, inner larynx, inú gògóńgò, vocal cord, tánná, tánná, òlélé, uvula, kòmóòkun, trachea, ẹ̀ka kòmóòkun, branch of trachea, branch of trachea, ètè, lips, ètè, lips, ètè yìí pé méjì, ètè ìsàlẹ̀, ètè ìsàlẹ̀, lower lips, ètè òkè, upper lips, èrìgì, alveoli, èrìgì, alveoli, ètè òkè, ètè ìsàlẹ̀, ètè òkè, upper lips, ètè ìsàlẹ̀, lower lips. With this, we should be able to identify and name part of our body in Yoruba way. With this teaching, we should be able to mention on our own, in our different homes, about what we call part of our body in Yoruba language. This is where we are going to put end to today's class. This is where we are going to stop for today. We say bye for now. Meet you next week. Bye bye.